Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Ẹ kú lé o nínú gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí káàkiri ayé. Mo kí yín kú déédé àsìkò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti wà tẹ́ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin ọmọ aládé, gbogbo ẹ̀yin Yorùbá jákèjádò ilẹ̀ Nàìjíríà, ẹ jẹ́ ẹ sọ kinní kan fún yín o. Ẹ̀yin tẹ́ ẹ send àwọn messages kan sí mi, mi ń gbàgbọ́, mi dẹ̀ ní gbàgbọ́. Oríṣiríṣi ló ti wáyé lórí ọ̀rọ̀ ẹni pé ó ń fì mí lẹ́nu. Ìdí ni pé ọmọ àlè ní sọ̀rọ̀ lálóhùn ò sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ rí, ẹ jẹ́ àṣẹ báyìí.
Bàbá, ẹ káàbọ̀ sí àárín wa sà.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kà mí yẹ láti pè mí sórí ètò alárinrin. Tí ọmọdé bá ti júbà àròkò dálẹ̀, mo júbà Senator Professor tí wọ́n jẹ́ olórí àwa ẹgbẹ́ ọmọ Yorùbá, Bánjí Akíntóyè, mo kí wọn. Ẹ káalẹ́, ẹ kúlé.
Ẹ ṣé, bàbá wa.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ òun náà ni mo ń fi àsìkò yìí, mo fi ń kí bàbá wa tí wọ́n jí àlànà fún ìran Yorùbá, tí wọ́n sì tí wọ́n adẹ̀ ń tọ̀ wọ́n lẹ́yìn fún jíjàngbara ti ilẹ̀ Yorùbá, bàbá wa Professor Banji Akíntóyè, pé ẹ káàbọ̀ sí àárín wa lónìí sà.
Ẹ ṣé, mo kí yín, ẹ kú wájú.
Tọ́ ẹ ṣe gan ni. Yorùbá bọ̀, wọ́n ní tí a bá débi iṣẹ́ báyìí, wọ́n ní ṣiṣẹ́ báyìí là á ṣe adébiṣẹ́ mọ̀ ṣe. Yorùbá wọ́n ní àgbà ọ̀lẹ ni. Màá kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ bàbá wa High Chief Lékan Alábí Máyẹ̀ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Bàbá àgbà jẹyìn dà, ẹ pẹ́ fún wa.
Àmín.
A rí yín pẹ́ bàbá ní agbára Olódùmarè, ẹ sì kó wa jẹ̀pẹ́.
Àmín.
Ìbéèrè mi tí mo kọ́kọ́ fẹ́ bí ni wípé bàbá, kí ni tá à ń pè ní ìran Yorùbá? Kí ni tí à ń pè ní ìran Yorùbá? Torí pé Yorùbá ó ní ìsìn ìwò ìwòrìwò, ohun tá a bá dìjọ wò báyìí, wọ́n ní gígùn òun náà ni ó máa ń gún. Ẹ ṣé gan bàbá.
Ẹ ṣé, ìbà fún Olódùmarè. Gẹ́gẹ́ bí ọmọ èké èyí tí n bá wí tí kò bá jẹ́ ó gba ibi tí mo fẹ́ kó gbà létí àwọn tó ń wò wá, tó ń dẹ̀ ń gbọ́ wá yìí, ẹ foríjì mí. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run àti ìdarí rẹ̀, gbogbo tí n bá ń wí yóò máa bọ́ sétí yín bí mo ṣe fẹ́ kó bọ́ sétí yín ni o. N tó ń pè ní Yorùbá, ó ní ìran ẹ̀yà lára àwọn ẹ̀yà 223 tó wà nílẹ̀ Nàìjíríà, ẹ̀yà ìkan lára àwọn ẹ̀yà yẹn. Ṣùgbọ́n kó má dàbí pé a fi ń ṣe àṣànà àbí a fi ń gbéra wa ga, gbogbo ohun rere tí Yorùbá ti gbé ṣe nílẹ̀ Nàìjíríà àti ní àgbáyé, ó fi hàn pé àwọn ẹ̀yà tọ́lọ́run máa ń ṣàyàn ní Yorùbá. Torí náà máa ń sọ fáwọn tó máa ń sọ pé àwọn ni children of God pé Ẹ kú ọgbọ́n, ẹ kú làákàyè. Ẹ ní ọba kan, children of God náà ní Yorùbá. Àwọn tọ́lọ́run bá ń ṣà ní ẹ̀sìn tóró ní èmi ó sì ṣàánú fèmí tí àwọn yóò ṣàánú fún. Ó ní àwọn Gẹ̀ẹ́sì tán wá ṣe àtójúbọ̀ ìṣèjọba ilẹ̀ Nàìjíríà ká tó gba òmìnira náà fi sọ pé àwọn ẹ̀yà Yorùbá yìí, ọlọ́gbọ́n ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Gbogbo nǹkan tí wọ́n kọ́lẹ̀ nìyẹn. Wọ́n mú gbogbo ẹ̀yà kọ̀ọ̀kan Nàìjíríà, wọ́n kọ́lẹ̀, pàápàá jùlọ ọkùnrin kan báyìí tán náà ń pè ní Sir Frederick Lugard yẹn. Ó ṣe summary gbogbo ẹ̀yà Nàìjíríà. Ó ní ọmọ kékeré Yorùbá, ọmọ kékeré, ìbáàjọ́ ọmọ bíi ọmọ ọdún 9 kó tẹ̀tún jóbìn, ó ní tó bá fojú kan èèyàn funfun kò ní họ, ó lákàndúró táǹgídí ni pẹ̀lú ọ̀wọ̀, yóò máa béèrè ìbéèrè lọ́wọ́ tó ń tọ́ ò bá múra, ọmọ yóò gbẹlú ọmọ ọdún 9. Ohun tó kọ́ ń pa wa nù, àṣàyàn àwọn ẹ̀yà tọ́lọ́run ń ṣà tó dá láyé ní Yorùbá. Mo mà ti dáhùn béèrè rẹ.
Ok, ẹ ṣé gan ni, adúpẹ́ ẹ ti bá wa dáhùn.
Ẹ má sùn o, Ẹ má sùn o, ẹ má sùn o.
Bàbá, orúkẹ nírú àkókò yìí kọ́sà orúkẹ bàbá nírú àkókò yìí sọ. Adúpẹ́, bẹ́ẹ̀ ni, adúpẹ́ lọ́wọ́ yín bàbá. Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì kí n tó wá padà sọ̀rọ̀ bàbá wa Bánjí Akíntóyè. Ẹ̀yin àgbàlagbà, ẹni tí ọmọdé ò bá bá tàn, ẹni yóò bá àrọ́bá. Ẹ dẹ̀ sọ ẹni òkú òkè gùngùngùn kó mọ̀ ní orírun. Níbo gan ni ìran Yorùbá, níbo la ti wá? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àríyànjiyàn ló máa ń ṣẹlẹ̀ pé Oòduà wá láti ilẹ̀ Mẹ́kà, ó wá láti gbá, ó wá látàwo. Níbo gan ni ìran Yorùbá, níbo ni a ti wá? Ẹ ṣé gan ni bàbá.
Tó bá jẹ́ pé ẹ gbà mí láàyè láti sọ tó ìmọ̀ pé ní background, n bá sọ fún yín pé oníròyìn ni mí tó ń pè ní journalist. Mo dẹ̀ tún jẹ́ àwọn tó máa ń ṣe agbẹ́dẹ̀gbẹ̀yọ̀ tó ń pè ní public relation consultant. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìròyìn yẹn ní ibi tó ń pè ní ilé ìtẹ̀wé Sketch Publishing Company Limited ní 1974, 50 ọdún sẹ́yìn. Èyí tí mo fẹ́ mú jáde rí mẹ́rin ni pé mo lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ nígbà tí mo ti lọ join ìtàn pè ní NTV Ìbàdàn, tó ń pè ní NTA Ìbàdàn Network Center nísìnyí. Mo darapọ̀ mọ́ NTV Ìbàdàn 1978. Mo wá lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀, interview, pẹ̀lú kábíyèsí Ọọ̀ni àsìkò yẹn, aláyélúwà Ọba Adésọjí Adérẹ̀mí. Èsì tán fún mi nígbà tẹ́mi náà béèrè ìbéèrè tó bí mí ni pé Yorùbá a wá láti ilẹ̀ apá àbìkan ní ilẹ̀ Saudi Arabia. Wọ́n ní Lámúrùdù òun ló ṣáájú wa wá síbi tí a wá ń pè ní Ilé Ifẹ̀ lónìí. Ṣùgbọ́n àwọn kan tó ti sọ pé Odùduwà yẹn ó bá ẹ̀wọ̀n chain láti ojú sánmọ̀, ó bá rọ̀ wá sí orílẹ̀, wípé Ọlọ́run wá ní kí adìẹ kó tan, kó fi ẹsẹ̀ rẹ̀ kó fi tan iyẹ̀pẹ̀ sórí omi tó wá dilẹ̀ lẹ̀. Ṣùgbọ́n tá a bá mú ti wọn, tá a dẹ̀ mú nǹkan tí kábíyèsí Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí, kọ́lọ̀ máa bá wa dẹ̀lẹ̀ fún wọn, ohun tí wọ́n sọ yẹn àti tí nǹkan tó ń pè ní scientific tó lè gbè lẹ́sẹ̀, òun ni wípé wọ́n tiẹ̀ ní ibi tí a ti wá ní Saudi Arabia, wọ́n ní ilé ibẹ̀ sì ń bẹ́ẹ̀ dè. So àwa wá títí la fi rìn dé Ilé Ifẹ̀. So gbogbo ibi tí Yorùbá ẹ̀yà tó kúrò ní Saudi Arabia, gbogbo ibi tó ń dúró sí lọ́nà, ẹ rí àpẹẹrẹ Yorùbá lára wọn àtàwọn gbogbo ibi tó ti dúró lọ́nà, tó ń dúró, tó ń dúró, táwọn ń dúró. Ṣùgbọ́n tí àwa àwọn aṣíwájú wa àkọ́kọ́ yẹn tó ń rìn Tán fi rìn délé Ifẹ̀, tán fi wá dúró. Bẹ́ẹ̀ bá lọ, bàbá wa ọ̀jọ̀gbọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín, Professor Akíntóyè, àwọn náà máa ń pè ní emeritus professor of history, ìtàn. Ẹ wọ́n á ṣàlàyé fún wa pé wọ́n ní Saudi Arabia àti wá ká tó wá tẹ̀dó, Oòduà tó tẹ̀dó, Lámúrúdù kan tó wá tẹ̀dó sí Ilé Ifẹ̀. Apá kejì ni tí mo sọ pé wọ́n ní ẹ̀wọ̀n ṣé ni wọ́n bá sọ̀kalẹ̀ sí Ilé Ifẹ̀. Ṣùgbọ́n àtọ̀tún àtòsì, gbogbo nǹkan tí Yorùbá ti ń gbé ṣe tó dẹ̀ wà ní àkọọ́lẹ̀ àwọn Gẹ̀ẹ́sì nígbà tó wá ṣe colonial government, ohun tí wọ́n ń sọ ni pé ẹ̀yà, special creed of people, òun ni Yorùbá, pé tí wọ́n bá sọ nǹkan fún Yorùbá láàrin ìṣẹ́jú 5 yóò ti yé, ó lè yé ju ẹ tán ti ń sọ fún láti oṣù kan lọ nípa ọpọlọ, creativity, kéèyàn fojú wo nǹkan kó dẹ̀ dàbí pé ó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin náà wá wo gbogbo táwọn baba ńlá wa ká tiẹ̀ sún síwájú. Ẹ jẹ́ ká mú láti àsìkò Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, kí àwọn Gẹ̀ẹ́sì kan tó rán àwọn Fúlàní pé kán dàrin wọn rú. Ó ti fi hàn pé ọ̀jọ̀gbọ́n ní Yorùbá, ọ̀jọ̀gbọ́n ọ̀rọ̀ ẹnu kọ́. Ẹ ń bá ṣe nǹkan tó lè tọ́ka sí pé àpẹẹrẹ rèé, àpẹẹrẹ rèé, iṣẹ́ ọwọ́ ẹ nìkan ló fi gbé ẹ sórí scale ó tó bá.
Ẹ ṣeun gan ni, ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe gan ni fún ìmọ̀ àti lè tẹ̀lé fún wa lónìí. Ibí yìí ló máa wá jẹ́ kí n wá padà lọ gẹ́gẹ́ bí tẹ́ ẹ sọ wípé bí ọ̀rọ̀ bá rújú, wọ́n ní ṣe la tún tọ̀ àwọn àgbà. Bàbá wa emeritus tí wọ́n mọ̀ nípa ìtàn, ibẹ̀ ni a wà padà sí báyìí, ìyẹn lọ́dọ̀ bàbá wa Professor Banji Akíntóyè, torí pé Yorùbá ó ní bí ọ̀rọ̀ bá rújú níṣẹ́ ni a bilẹ̀ léèrè. Bàbá wa Professor Banji Akíntóyè, ọ̀rọ̀ ni bàbá wa ti sọ yìí. Wọ́n ní àwọn gbọ́ ní ẹnu Ọọ̀ni tàná, bàbá wa Adérẹ̀mí, kí Elédùmarè kó bá wa fi Ọọ̀ni tìjẹta, ọba wa Adérẹ̀mí.
Ọọ̀ni ìjẹta.
A sì mọ̀ pé àwọn bàbá yìí wọ́n jí ọba ni, wọn ò mọ ìtàn, ṣùgbọ́n àwọn alálẹ̀ náà máa sọ ìtàn fún wọn. Yorùbá, bàbá, ó dọwọ́ yín sà, ìran Yorùbá níbo gan lórírun wa? Ẹ ṣé gan ni, àdúpẹ́.
Mo dúpẹ́. Yorùbá, ẹ̀yà tó yàtọ̀ láyé yìí ni wá. Ọlọ́run ṣe wá ní ẹ̀yà tó lágbára púpọ̀. Mi ò mí pé agbára ìbọn àti bọ́ǹbù o, but inner power ó wà lọ́wọ́ àwa Yorùbá. Nígbà táwọn òyìnbó dé, wọ́n recognize pé àwọn eléyìí wọ́n yàtọ̀. Bàbá wa ń sọ̀rọ̀, ìkan lára wọn kọ ìwé memoir. Ó ní gbogbo ọdún tó ń lò, kì í ṣe Lugard, another person, gbogbo ọdún tó ń lò ní Nàìjíríà, àwọn Yorùbá nìkan lòún rí pé kò kí ń treat òyìnbó bíi pé èèyàn kan special ni wọ́n, bíi pé Ọlọ́run. Gbogbo ó ní àwọn ẹ̀yà yòókù dúdú, wọn kì í lè wo òyìnbó lójú. Àwọn ẹ̀yà kan ṣoṣo tó máa ń dúró tó máa wo òyìnbó lójú, ò bá jẹ́ ọmọ tó ń employ ní messenger ní ọ́fíìsì ẹ, cleaner ní ọ́fíìsì ẹ, kí wọ́n máa ṣe DO àbí minister, colonial government or whatever, wàá rí wípé ó bá wọ ọ́fíìsì ẹ̀, ṣe tó ṣe gbéra ẹ̀, ó yàtọ̀ sí àwọn yòókù kan ṣe gbéra wọn. Wàá mọ̀ wípé kinní kan wà lára ọmọ eléyìí tí ò sí lára àwọn yòókù. Ó ní the Yorùbá are the only black people tí ò kì í bẹ̀rù òyìnbó, tí wọ́n believe pé wọ́n superior culturally sáwọn òyìnbó. Ó ní àwọn Yorùbá believe ẹ̀. Ó ní gbogbo eléyìí pé a lè bá òyìnbó sọ̀rọ̀, a lè wo òyìnbó lójú yẹn, ó ní ọmọ kékeré tó ń ṣeré ní títì, lẹ́bàá títì, nínú dust, tí the highest white man bá ń kọjá lọ, á sá wá, á wá fọwọ́ kàn òyìnbó.
As if being white is a freak. Bẹ́ẹ̀ àwọn Yorùbá nìyẹn. Ara àwọn nǹkan tí wọ́n dẹ̀ fi sọ pé tá a bá gbáyé Nàìjíríà dé wá, àwọn ará bí wọn ní jẹ́ kárí tiwa jẹ́ ń bẹ̀, wọ́n gbọ́n ju gbogbo àwọn yòókù lọ. Tí wọ́n fi ń tì wá sẹ́yìn nìyẹn, tí wọ́n fi ń tẹ̀ wá mọ́lẹ̀. Yes, because they were afraid of us. Ọ̀rọ̀ origin pé bọ́lá ti wá, ìtàn kan wà láàárín àwa Yorùbá láti bẹ̀rẹ̀ ayé wá wípé Olódùmarè dá ayé yìí, ayé gbogbo ayé ó sì wà, omi bo gbogbo ẹ̀ pátápátá. Olódùmarè wá decide wípé ó máa dá life sílẹ̀ on the water. Ó wá rán àwọn kan wá láti ọ̀run led by Odùduwà. Odùduwà dẹ̀ wá, ó mú adìyẹ kan dání, ó mú òkùrọ́ kan dání, ó gbé ìkòkò kékeré kan òrù tí iyẹ̀pẹ̀ díẹ̀ wà nínú ẹ̀ látọ̀run wá. Ó sọ̀kalẹ̀ by a chain, ó dẹ̀ balẹ̀ níbi tí à ń pè ní Fẹ̀lẹ́rì. Ó wá da iyẹ̀pẹ̀ yẹn sójú omi. Ó wá gbé adìyẹ yẹn lé, adìyẹ yẹn á bẹ̀ sí spread ẹ̀ until all the continents of the world were formed. Ó wá gbin òkùrọ́ yẹn, ó wá hù, ó jẹ́ the first plant in the world. Àwọn bàbá wa máa ń sọ pé chain tí Odùduwà fi rìn ẹ̀ tó fi sọ̀kalẹ̀ wá sí ayé yẹn, ó wà ní shrine kan ní Ifẹ̀ lẹ́ní. Gbogbo wọn, those are the myths of creation tí àwa Yorùbá ní òyìnbó tó dé. However, ní 19th century, láti bí 1850, láti bí 1840, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá wa ń lọ sílé ìwé. Àwa ni the first people in the whole of Africa tá a gba Western education. Àwa ń lọ lé. By 1860, a ti ń produce university graduates from British universities. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà dẹ̀ ti kàwé ní ọ̀nà mìíràn, ẹlòmíràn ṣe pastor, ẹlòmíràn ṣe teacher kankan, kí kálukú wá ń wádìí ìtàn Yorùbá. Àwọn tó wá ń wá ìtàn Yorùbá yẹn, from their Western education, wọ́n ti kọ́ nípa Middle East, the great happenings in the Middle East from the time of Nimrod tó wà nínú Bíbélì, pé òun ni ọkùnrin, first person in the world tó ṣe bí hunter, tó kó àwọn èèyàn jọ, tó dàbí ruler. And then the empires of Mesopotamia, of Babylon, of Egypt, and so on in the Middle East. So àwọn ọ̀mọ̀wé wa 19th century, àwọn teachers, pastors, gbogbo tán wá fẹ́ máa kọ́ ìtàn Yorùbá, àwọn náà wá ronú wípé ibi tí nǹkan ńlá láti ń ṣẹlẹ̀ in the world yìí, ibẹ̀ láti wá náà. Ibi tí ọ̀rọ̀ pé àwa wá láti Arabia ti jáde nìyí. Ó láti jẹ́bẹ̀ làwa náà ti wá. Tí wọ́n bá wá rí ní tú pé language èdè wa ó bá àwọn kan jọ díẹ̀, àwa ní bí tá ti wá nìyẹn. Kán máa wá ibi tí a ti wá ní Middle East, ó wá jẹ́ nǹkan gidi láàrin àwọn ọ̀mọ̀wé wa ní 19th century. Lámúrúdú, orí bàbá Odùduwà, gbogbo wọ̀nyẹn, wọ́n kàn pa àmúlùmọ́là gbé ìtàn Middle East wá, wọ́n papọ̀ mọ́ ti Yorùbá ló wà ńbẹ̀. Ṣùgbọ́n àwa tá à ń jókòó tó jẹ́ pé iṣẹ́ tiwa ni ká wádìí ìtàn Yorùbá, a ti gbé yẹn jù sọnù o. Kò sí any serious historian of the Yorùbá nation today tó máa fi máa sọ̀rọ̀ Lámúrúdù kìnìkan. Kí ni Lámúrúdù? Lámúrúdù is just a Yorùbá rendering of the name Nimrod.
Orúkọ tó wà nínú Bíbélì, nínú Genesis, tí wọ́n sọ pé òun ni ọkùnrin àkọ́kọ́ ayé tán kóra jọ, tán fẹ́ tó kó àwọn èèyàn jọ, tán fẹ́ wá lọ ṣe Tower of Babel lọ sójú ọ̀run, títí Ọlọ́run fi wá dà wọ́n lédè ìlú and so on. That's nǹkan táwọn èèyàn wá gbé wá nìyẹn, tí wọ́n wá translate, tí wọ́n wá pè ní Lámúrúdu. Kò sí nínú culture wa, kò sí nínú tradition wa ká tó máa kàwé àwọn òyìnbó in the 19th century. Kò sí nǹkan tó jẹ́ Lámúrúdu ní culture wa. Kò síbi tẹ́ ẹ lè lọ nílẹ̀ Yorùbá. A sì lè gbọ́ lára àwọn kan tó kàwé díẹ̀díẹ̀ o, wọ́n máa sọ̀rọ̀ Lámúrúdu o, but we historians, àwa ò àwa, you will not find that in any serious historical study anymore. So bọ́lá tí wá wá, àwọn bàbá wa sọ pé ojú ọ̀run ni àwọn èèyàn tó dá wa, tó jẹ́ bàbá wa ìbẹ̀rẹ̀ ayé, ojú ọ̀run ló ti wá and so on. What we know is that man evolved on the African continent. Ibẹ̀ láti yapa kúrò láàárín àwọn all other hominid, àwọn ẹranko mìíràn tó dàbí èèyàn, àwọn gorilla nǹkan kan wọ̀nyẹn and other types tó ti parẹ́ tí ò sí láyé mọ́. Tọmọ èèyàn ti yàtọ̀, tó ti wá, tá a ti wá rìn, tá a ti ń sọ̀rọ̀, tá a ń settle, tá a ń ṣe. Áfíríkà ló ti ṣẹlẹ̀ ní gbogbo ayé. Gbogbo ayé gbà yẹn báyìí. Archaeologists, historians, historical linguistic studies and so on, gbogbo wa ti wá gbà báyìí pé Áfíríkà yìí ni. Bó ní Áfíríkà lẹ́mọ èèyàn ti wá dìde gan-an, tó ti kọ́, tí èèyàn ti kọ́kọ́ rìn nílẹ̀ ayé, kò sẹ́ni tó mọ̀. Ní 19th century, àwọn archaeologists sọ pé area kan ní Kenya jáde sí Ethiopia ni wọ́n pè bẹ̀ ní Rift Valley. Ibẹ̀ làwọn èèyàn ti kọ́kọ́ fẹsẹ̀ rìn láyé. Gbàdúgbà tó yá, wọ́n tún wá rí evidence, human bone fossils níbòmíràn káàkiri ní Africa, especially ní Morocco, ní South Africa, tí ẹjọ́ orí wọn, orí age àwọn bone fossils tí wọ́n rí bẹ̀ wọ̀nyẹn tó tún wá older ju ti Rift Valley. So ní àwọn archaeologists wá sọ pé, well, we all know that man evolved on the African continent, but where he evolved, we don't know anymore. But àwa kan mìíràn lẹ́yìn yẹn, in the past few years, especially since the beginning of this century, a new science wá wáyé, a new total science. Archaeology máa ń dig ilẹ̀ káàkiri ni. Tọmọdé bá ń ṣoko, tó bá rí nǹkan tó yà lẹ́nu, wọn á pe archaeology kó wá wò ó, ṣé èèyàn ń gbé bíi tẹ́lẹ̀ rí ní nǹkan kan. Bí àwọn archaeologists ṣe ṣe tiwọn nìyẹn. Accidental findings of human bone fossils and man-made artifacts làwọn archaeologists ń wá káàkiri. But there is a science tuntun eléyìí ó yàtọ̀, DNA science, DNA research. Àwọn tó wá ń ṣe DNA research, gbogbo ara ọmọ ènìyàn ní DNA wà. Wọ́n lè gbàlá ní blood ẹ̀ kàn fi find out ní DNA ní what ethnic group do you belong to in the world and you know how gbogbo wa pátápátá. Wọ́n dẹ̀ tí wá dé stage pé wọ́n lè find out the genetic sequence in the development of humanity, the human race. Wọ́n lè ṣe. It's called DNA research. And now eléyìí tí ó wá tó wá shock àwa tá a jẹ́ students, I study tá à ń study history ni wípé àwọn DNA research, the most powerful research groups tá a mọ̀ láyé in Harvard, In University of California, in Oxford, and so on. Wọ́n wá sọ pé wọ́n discover wípé the oldest human DNA in the world is found among the Yoruba people. Àwa gan tó jẹ́ pé iṣẹ́ wa ni ká máa study, ó shock wa. Mo rántí ijọ́ tí mo lọ fi hàn Ọọ̀ni, the present Ọọ̀ni, pé kábíyèsí, ẹ wo kíní. Àwọn náà wá bẹ̀ sí wá, wọ́n wá túbọ̀ wá more information. Àwọn náà tún wá rí bí kan tó ti sọ pé the first DNA tán find lára àwọn Yorùbá wọn yẹn, ó ní kinní kan tó yàtọ̀ sí the rest of humanity, pé ó dàbí wípé àwọn ará ọ̀run wà lára wa. Kábíyèsí tún pè mí lóru pé bá professor, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, ó ṣẹlẹ̀. Kò sẹ́ni tó mọ where we came from.
Ẹ ṣeun gan ni, bàbá.
However, it is becoming generally accepted among scholars all over the world that the Yoruba are among the oldest peoples in the world, the oldest human beings on earth. We may not be the oldest, but we are one of the oldest.
Oldest.
And that lára wa, ìlú tá à ń gbé ní Nàìjíríà yìí, Yorùbá nation, Yorùbá homeland tó ń lọ sí Benin Republic lọ́kàkiri yẹn, ibi tí Ọlọ́run dá wa sí láti bẹ̀rẹ̀ ayé nìyẹn. Ṣùgbọ́n àwọn mìíràn tí wá ń join wa, wá ń join wa, wá ń join wa. So we are a mixture of many immigrations, people coming from different parts. Àwọn kan wá from the valley of the river Niger, tán wá join wa in about 4,000 BC. That's about 6,000, 7,000 years ago. And the oldest human bone tí àwọn archaeologists rí wú jáde ní anywhere in West Africa was found in a cave ní Àkúrẹ́.
Lákùrẹ́.
Ẹ àwọn ará ìlú yẹn, mo rò pé ìlú yẹn jẹ́ Ìṣàrun or something like that. Àwọn ará ìlú yẹn pé cave yẹn ní Ihò Eléérú, torí eérú wà ń bẹ. Àwọn tó gbébẹ̀ thousands of years ago, eérú wọn tán eérú iná tán dájọ́ wọn yẹn ṣì wà ń bẹ̀. Òun náà ṣe ń pè ní Ihò Eléérú. Wọn kì í jẹ́ kọ́mọdé lọ bẹ̀ torí ẹ̀rù ń bà àwọn èèyàn. But àwọn archaeologists lọ síbẹ̀, wọ́n dig out, wọ́n ṣe scientific study of the bones. Wọ́n discover pé it's 7,000 years ago. Then wọ́n tún wá rí mìíràn ní Ìfẹ́tẹ̀dó, about the same age. So ó pẹ́ tí àwa Yorùbá ti wà láyé, and a dẹ̀ ní right láti regard us as a chosen people by God, because àwa bẹ̀rẹ̀ sí ṣoríṣiríṣi nǹkan tó jẹ́ pé àwọn ẹlẹ́yà dúdú mìíràn ò fẹ́, wọn ò lè súnmọ́ láti ṣe. Àwa ni the first people in Black Africa tó bẹ̀rẹ̀ sí gbé ìlú, tá a bẹ̀rẹ̀ sí kóra wa jọ káàkiri inú igbó, tá a gbé inú igbó mọ́ from the 9th century AD to now. Àwa na we are one of the most urbanized peoples in the world. Ìgbà táwọn òyìnbó wá sílẹ̀ wa ní 19th century, àwọn kan, àwọn tó rí ẹ̀ lè wá tó ẹ report tí wọ́n tó lágbára jù làwọn tó wá ní 1825 December, led by a British captain, Captain Hugh Clapperton. Ó wá wọnú ilẹ̀ wa láti Badagry, ó wá lọ gba eré àyè wa, wọn jáde sí Ọ̀pá Ògùn, jáde sí Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé. Wọ́n hold audience pẹ̀lú Aláàfin.
And so on. Ẹ̀ẹ̀kan tá ń sọ ni pé even in Europe, the places, countries tó wà as urbanized as this ò pọ̀. Big town after big town at short distances from one another. Roads that join them are in many places as level as the bowling green on both sides of the ọ̀nà, lọ́tún lósì, oko iṣu, oko ọ̀gẹ̀dẹ̀, oko àgbàdo, oko ẹ̀gẹ́, oko èlú tán fi ṣaró, oko òwú and so on. Ká bẹ́ẹ̀. But who are these people? These people are very industrious people. Pé ẹ má ní mò ń fòyìnbó díẹ̀ díẹ̀ sí nǹkan tá ń sọ ni mo fẹ́ kó báyìí kí àwọn èèyàn wa kan gbọ́ kó yé wọn. Wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ wọ many of their towns, you will be going through an avenue of lovely trees. Tẹ́ ẹ bá wọ̀lú wọn, ìlú wọn are all clean, clean habitations. That's how what it said. Kò sí ìdọ̀tí kankan nílẹ̀ ní any town.
Ẹ ṣe gan ni bàbá, ẹ ṣe àdúpẹ́.
Ẹ bá lọ sí agbo ilé kankan, ẹ rí gbogbo carvings oríṣiríṣi. So we are a different people. We are a chosen people of God. God has given us the capability to live a great civilized life in this world.
Ẹ ṣe gan ni bàbá.
Ọ̀rọ̀ Nàìjíríà ló ń fà wá sẹ́yìn, that's all. Ẹ ṣé o.
Ẹ ṣe gan ni, ẹ kóhun látàtàrọ̀ bàbá, ẹ ṣe gan ni, àgbò jẹyìn dà, Olódùmarè yóò jẹ́ kí a rí yín pẹ́. Náà ẹ jẹ́ kí n wá padà lọ sí ọ̀dọ̀ bàbá wa Chief Lékan Àlàbí, Máyẹ̀ ti Máyẹ̀ ìlú Ìbàdàn. Ọ̀dọ̀ wọn ni mo fẹ́ lọ báyìí. Bàbá, ẹ káàbọ̀. Lẹ́mo rí pé ẹ ti bá wa gbáradì náà nígbà tí màá tún máa bí ń léèrè àwọn ìbéèrè eléyìí tí ó tún kà báyìí ní abala tí a dé yìí. Ẹ̀yin àgbàlagbà, ẹni ọmọ tá a bá fẹ́ sọnù, ẹni níṣe là á tọ́, á kẹ́, á sì fi hàn pé báyìí ni ó ṣe rìn. Bàbá, níbi tá a bá dé lónìí, gbogbo wa la mọ̀ pé ìran Yorùbá ti ń sọnù. Kí ìran Yorùbá má bàa wá sọnù, òun Olódùmarè ṣe bá wa dẹ́ ẹ̀yìn wọ̀nyí sí látara wípé ká lè rí ń béèrè béèrè tó jọ mọ́ ọ̀rọ̀ Yorùbá. Ojú wo lẹ́yìn fi wo ọjọ́ ọ̀la àwa ọ̀dọ́ àti ìran Yorùbá pẹ̀lú bí nǹkan ṣe rí lóde Nàìjíríà báyìí sà?
Ó ṣe, mo dúpẹ́. Mo yẹ kí àwọn ọ̀jọ̀gbọ́n wa pé wọ́n kó wàá rí pé wọ́n ń lo àwọn kankan tí mo ti sọ pé Yorùbá pé a jẹ́ special. Wàá rí pé àwọn náà ti ń lo special nígbà tí a bẹ̀rẹ̀.
Special.
Àtìgbà tí gbogbo tí má ti ní àǹfààní orílẹ̀, mo máa ń ní pé kí àwọn Jews tán wà ní Israel yẹn kán yé máa sọ pé àwọn children of God. Mo sọ nínú ètò wípé wọ́n ní ọba kan, wọ́n ní ọba kan. Àwọn náà ní ọba kan yẹn, àwa Yorùbá, nípa pé àkàndá ẹ̀dá, àṣàyàn ẹ̀dá, àwọn tó ń ṣàdá.
Right. Ẹ ṣé bàbá wa, àkàndá wa lóòótọ́.
Gbogbo nǹkan tí báyìí bá a ṣe ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí, mo wà ní ibi tó ń pè ní London, ìlú London mo wà yìí. A wá ṣe ayẹyẹ òpin ogun Kírìjì tó parí ní September 23rd, 1886, 138 years ago. Mo máa ń sọ fún àwọn èèyàn pé àwọn Gẹ̀ẹ́sì ọlọ́gbọ́n ni wọ́n, tí wọ́n máa ń pè ní diplomatic. Tí British tó bá ti wo àyíká ẹ̀, tó bá rí pé ẹ ti pọ̀ ju òun lọ, á wá di dìndìnrìn, kò ní í gbóyún lẹ́nu, torí mọ̀ pé ìyà lẹ́ fi jẹ̀. Á mú sùúrù tí ó fi wá tẹ́ fi bọ́ sí gbangba, àbí tí ó fi rí àwọn ará tiẹ̀ náà tí ó wà balance. Òun náà ń pè ní diplomacy.
Tó bá ìwà àti ìṣe àwa Ìbàdàn mu, tó fi ń pè wá ní Ìbàdàn Mèsì ọ̀gbọ́n. Ṣe é rí ẹni tó bá gbọ́n kì í pariwo, kì í jà, torí mọ̀ pé nígbẹ̀yìngbẹ̀yìn gbogbo yín ẹ̀ lẹ́ ń bọ̀, ẹ̀ sì bá wa dọ̀bálẹ̀ fún òní Yorùbá. Ẹ̀yin ẹ wo àti máa ṣe bọ̀ sẹ́yìn. Mo sọ pé oníròyìn ni mí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ mẹ́rin ṣiṣẹ́ gẹ́gẹ́ bí press secretary. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú the late Chief Bọ́lá Ìgè SAN, kọ́lọ̀ máa bá mi dẹlẹ̀ fún wọn, 1983. Mo dẹ̀ tó ṣe press secretary gómìnà ológun mẹ́ta, successive successors of Bọ́lá Ìgè: the then Lieutenant Colonel Ọládàyọ̀ Pópóọlá, who today is a retired Major General and a lawyer, followed by the late Brigadier General Adetunji Idowu Olurin, followed by the late Brigadier General Ṣàṣà Ènìyàn Ọ̀rẹ́sànyà. Nígbà tí mo ń ṣe press secretary General Ọ̀rẹ́sànyà, àwọn náà wá bá àwọn ẹlẹgbẹ́ wọn sọ̀rọ̀ tí wọ́n jẹ́ military governors of Oòduà State mẹ́rẹ̀ẹ̀rin gbà yẹn. Àwọn náà dẹ̀ ni ẹni tó ti fẹ̀yìntì ní iṣẹ́ ológun ojú omi, Commodore Ọlábọ̀dé George, was then a navy captain, the late Navy Captain Mohammed Lawal of Ogun State. Wọ́n wá, wọn ò sọ fún mi o, èmi náà ò dẹ̀ bẹ̀ wọ́n ṣẹ́ o. General Ọ̀rẹ́sànyà wá ń sọ fún àwọn mẹ́ta tó kù yẹn pé kán jọ, Lẹ́kan Àlàbí ti ṣe secretary àwọn aṣíwájú òun mẹ́ta, ó dẹ̀ ṣe òun lọ́wọ́lọ́wọ́ báyìí, kán jọ nítorí Ọlọ́run, kán jẹ́ káwọn yàn mí ní pioneer public affairs manager of Oòduà Investment Company Limited. Gbogbo wọn lè so wọ́n fi mí ṣe pioneer public affairs manager of Oòduà Investment Company Limited. Ibi tọ́lọ́run ti wá gbé ògo fún mi nìyẹn, tí mo wá rí àṣírí Yorùbá ní dáadáa pé àṣé special people ni wá lóòótọ́, torí Oòduà Investment Company Limited yẹn, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ under Premier Ọbáfẹ́mi Awólọ́wọ̀ as Western Nigeria Development Corporation. Gbà tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ láwọn fẹ́ lọ ṣe ìbò prime minister 1959, wọ́n ti gbé premiership fún Chief Samuel Ládòkè Akíntọ́lá, àwọn ní premier Western Region. Ìgbà táwọn ológun gba ìjọba ní 1966, wọ́n yí orúkọ Western Nigeria Development Corporation kúrò ní WNDC, wọ́n pè ní Industrial and Investment Credit Corporation, IICC, kan tó wá yí sí Oòduà Investment Company Limited ní October 1, 1976. Gbogbo àwọn nǹkan ìyanu ní Western Region from Premier Ọbáfẹ́mi Awólọ́wọ̀ to Premier Samuel Ládòkè Akíntọ́lá di bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ rí i pé àwọn ọ̀jọ̀gbọ́n nìkan ló lè ronú nǹkan tí wọ́n dálẹ̀ nígbà yẹn ní Western Region. Wọ́n mú omi, wọ́n fún un jáde nínú àpáta. Lára wọn ni the first television in Africa, WNTV, àti rédíò commercial, the first commercial radio ní Nàìjíríà àti Africa tó ń pè ní WNBS, àtàwọn iléeṣẹ́ ńláńlá. Premier Ládòkè Akíntọ́lá, àwọn náà kọ́ Cocoa House, ilé àwọn àgbẹ̀ tó wà ní Dùgbẹ̀, 25 story building yẹn. Premier Ládòkè Akíntọ́lá ló ṣí ní August 30, 1965. Wọ́n pa wọ́n ní January 15, 1966. So ìwádìí tèmi ṣe yẹn ìgbà tí mo wà ní iléeṣẹ́ okòwò Oòduà ní nǹkan tó ń pè ní empirical fact, téèyàn máa sọ pé ẹgbà date rèé, orúkọ àwọn tó ń ṣe é rèé, ibi tó ń ṣe é rèé, ní kókó kókó kókó. Irú ẹ̀ ní National Bank of Nigeria. National Bank yẹn, òun ni the first commercial bank tó kọ́ iléeṣẹ́ ara ẹ̀, branch offices, design kan ṣo náà lò all over Nigeria. Tẹ́ bá lọ wo àwọn old branches National Bank ní àti Ìbàdàn dé Kaduna dé Port Harcourt, one single design ni. Ẹ̀pẹ́ Plywood Industries, Wema Bank, Cocoa Industries Limited àtàwọn iléeṣẹ́ ńláńlá bẹ́ẹ̀ yẹn. Òun ni ó fún ìjọba Western Region ní financial muscle, ìtàn pè ní WNDC yẹn, Western Nigeria Development Corporation. Wọ́n gé ẹ̀yà kan kúrò mẹ́, wọn kì í gbé jáde. Full name ẹ̀ ní Western Nigeria Development and Credit Corporation. Òun ló ń yá ìjọba Awólọ́wọ̀ lówó, torí òun ló ń ṣòwò tó ń jèrè. Àwọn Gẹ̀ẹ́sì náà ló ń pe àwọn Balewa, Azikiwe, Ahmadu Bello àti àwọn ẹ̀yà tó kù. Ẹ lajúlẹ̀, ẹ̀ ń wo Western Region, ó ń bẹ́ lọ, ó ń bẹ́ lọ. Ẹ̀yin ò mọ̀ pé ẹni tó bá lówó ló lẹ́nu ọ̀rọ̀ nínú àjọṣepọ̀, kì bá jẹ́ ìyàwó tọkọtìyàwó. Ẹ sọ̀kò sìtánì sáàrin Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Ládòkè Akíntọ́lá. Àìjẹ́ bẹ́ẹ̀, apá yín ò ní lè ká Western Nigeria mọ́. Ẹ̀ẹ̀mejì ní Western Nigeria yá federal government Balewa lówó oṣù san, ọdún wọn dá padà. Ẹ̀ẹ̀mejì ní Western Region ló yá federal government Nàìjíríà ní salary. Western Region ló ń san highest salary and allowances. Western Region ló bẹ̀rẹ̀ free. Kíní kan tó wà nínú free education yẹn tó máa ń yọ kúrò, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ government, nítorí wọ́n pè é ní pé free and compulsory primary education. Tí ọmọ ẹ bá tó lọ sí school ọ̀fẹ́ tó jò ó lọ ẹ̀wọ̀n. Òun náà ni wọ́n tún ṣe láti 1979 nígbà tó ń gbàjọba, tó ń jẹ́ Unity Party of Nigeria, tó ń ṣe free education. Wọ́n ń fún àwọn ọmọ school ní textbook àti exercise book. Gbogbo àwọn ọmọ tó wà ní ilẹ̀ Ìgbò, torí àwọn UPN government nìkan ló ń ṣe free education gbà yẹn, wọ́n lọ kó wọn wá, wọ́n kó wọn wá sẹ́kọ̀ọ́ under Governor Lateef Jakande, under Governor Bọ́lá Ìgè, ọ̀gá mi àti aṣíwájú mi. Aṣíwájú yẹn mo mean mentor, role model, torí fúnra Bọ́lá Ìgè ló sọ fún gbogbo yẹn pé òun fẹ́ fi Lékan Àlàbí ṣe protégé. Nǹkan kan tí Chief Bọ́lá Ìgè ò rí ṣe ni pé wọn ò rí mi wọ́ sínú òṣèlú, politics. Wọ́n dán wò, èmi ni mi ò lọ. Ṣùgbọ́n gbogbo yòókù tó máa ń fọ̀nà hàn láyé Chief Bọ́lá Ìgè, gbogbo ẹ̀ ló fi hàn mí, tó fi jẹ́ pé àwọn èèyàn tó bá mọ àárín Lékan Àlàbí ọmọ kékeré àti Chief Bọ́lá Ìgè, wọ́n máa ń bi mí pé, ṣe bí Ìbàdàn ni ẹ́? Màá ní yẹ́. Ṣé o bá Bọ́lá Ìgè tán ni? Màá ní kí ló dé? Pé kì í yé sọ̀rọ̀ rẹ, pé òun ni ọ̀gá rẹ. Màá ní, ah, ọ̀gá mi ni mentor, but pé kán wọ́ mi lọ sí politics, wọn ò rí ṣe, torí èmi náà mi ò fẹ́ lọ bá wọn ṣe politics, torí báwọn ní politics ti ṣe máa ń sọ̀rọ̀ sí àgbàlagbà kò tẹ́ èmi lọ́rùn. Ọmọ èké kan á kàn sọ jùà. So nǹkan tí mò ń sọ yìí ni pé iléeṣẹ́ òkòwò Oòduà, ó jẹ́ kí n rí àṣírí Agbára tọ́lọ́run fún Yorùbá leadership. Ẹ lọ wo gbogbo àwọn iléeṣẹ́ tí mo ń dárúkọ. Nígbà tí ó ṣe láyé Abacha, ó fẹ́ gba National Bank èyí tó wà ní London yìí, ó fẹ́ rà, torí ó yà lẹ́nu pé, ah, báwo làwọn ẹ̀yà kan ṣe advance láti ayé ìjọ́sí di tán fi ní dúkìá tó lé. Abacha wanted to buy National Bank in London building yẹn ló wọ̀ lójú. Lieutenant General tó ṣe external minister láyé Gowon, Joe Garba, òun ó lọ lẹ̀dí àpò máwọn ọmọ kan tán pera wọn Yorùbá. Ó lọ gba Ẹ̀pẹ́ Plywood Industries tó wà ní bèbè Ẹ̀pẹ́. Nítorí kí ni? Ó fẹ́ fi ṣe jet, JETTY jet. Ọmọ Haúsá kan wọ́n ń pè ní Garuba, Lawal Garuba, ó fi ìwé Coco Industries Limited tó wà ní Ìkẹjà, ó lọ fi yáwó. Fóònù ló máa ní. So gbogbo nǹkan tí ọ̀jọ̀gbọ́n wa bàbá Akíntóyè tó ń sọ yẹn, gbogbo ètò wà nílẹ̀, kó má lọ dàbí pé, ah, ẹnu àwọn Yorùbá yẹn ti dùn, ẹnu olóyè Lékan Àlàbí ti dùn jù, ẹnu àwọn bàbá ó máa ń dùn, yóò sì máa dùn. Ọlọ́mọ ìkẹnu wa. Mò ń ṣe program kan lọ́sọ̀ọ̀sẹ̀ ní iléeṣẹ́ móhùnmáwòrán Àgídìgbò 88.7 FM. Níjọ́ Monday la máa ń ṣe, 7:30 p.m. to 8 p.m. Wọ́n ń pè ní Ìwé Ìrántí. Gbogbo nǹkan tí n bá sọ nínú ètò yẹn, àti tí mo ti sọ sẹ́yìn, àti tí màá sọ ní ọjọ́ iwájú lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ ló máa ń ní empirical fact. Màá dárúkọ date, names, places tí kìíní ẹ̀ ṣẹlẹ̀. Ẹ bá fẹ́ wádìí, kó lọ wádìí. So modern era Yorùbá ní Oòduà Investment Company Limited tí mo sọ. Tí ìwà wa ṣe pé àwọn àkàndá ẹ̀dá, gbogbo iléeṣẹ́ tó ń dálẹ̀ nígbà yẹn, àwọn òyìnbó Gẹ̀ẹ́sì kan ń wò wá ní pé ta ló ń mo náà ti ń rí kíní, ta ló ń fi yé wọn. Òun ló fi jẹ́ pé ní ayé Abacha, ó dójúlé Yorùbá. Ìyẹn ló ṣe gbé Báṣọ̀run MKO Abíọ́lá sí àtìmọ́lé. Ibẹ̀ ni Abíọ́lá kú sí ní July 8, 1998, nígbà tó ń fún ní tíì mu. Bó ṣe jẹ́ pé American Secretary of State wà yẹn, ó ti di doctor báyìí, Dr. Susan Rice, ó láwọn ò fi májèlé sínú tíì táwọn fún Abíọ́lá. Ẹ fi májèlé sí, èèyàn mu tí òun wúkọ́, ó ń làágùn, ẹ wá lẹ tẹ sí orí ibi tó jókòó sí, ibẹ̀ ló gbà lọ. N tó ń dùn wọ́n ni pé níbo làwọn Yorùbá yìí ti ń gbà yọ, torí àwọn tí iléeṣẹ́ Oòduà tó employ gẹ́gẹ́ bí òṣìṣẹ́, wọn ò níye. Àwọn tí wọ́n ń ṣe contractor, supplier sí àwọn iléeṣẹ́ yẹn, pàápàá jùlọ àwọn iléeṣẹ́ hòtẹ́ẹ̀lì, Lagos Airport Hotel, Premier Hotel, Lafia Hotel àtàwọn iléeṣẹ́ míì, wọn ò níye. Gbogbo ohun tí mò ń sọ yìí náà ni àfikún pé adìẹ funfun ò mà mọ́rẹ̀ lágbà ni o. Ṣùgbọ́n ní ìgbà tí Major Gideon Orkar tó ṣe kú ìgbàjọba túláàsì tó fẹ́ lé Babangida lọ ní April 22, 1990, Babangida wà embarrassed pé gbogbo bóun ṣe máa ń dán ẹnu kiri pé kò sí coup kankan tó ṣe Nàìjíríà láti 1966 tóun ò mọ̀ ń pa. Báwo làwọn Orkar tó ṣe ṣe meeting tó dẹ̀ plan coup tí ò dẹ̀ lu? Nítorí Ìsẹ́yìn command ní Nigeria Army post Orkar sí. Láti Ìsẹ́yìn yẹn ló ti ń ṣe meeting abẹ́lé tó.
Wọ́n fi ṣe coup yẹn ní April 22, 1990. Ọlọ́run tó sọ pé òun ò tí ì nídìí ẹ̀mí Babangida ló jẹ́ kó escape, but tó wà lákọọ́lẹ̀ pé ọkọ̀ ó ti topple. So Babangida wá lọ ṣe broadcast pé gbogbo ibi tí àwọn military officers tí wọ́n ti máa ń pàdé civilians jókòó ṣe meeting, òun abolish. Èyí tó dẹ̀ ń sọ gan tó kàn ń fi abẹ́ ahọ́n sọ ní Oòduà Investment Company Limited. Ó lóun cancel Oòduà Investment Company Limited, kó má dàbí pé ó rólé apá kan. Ó ní àti New Nigeria Development Corporation, NNDC, tó jẹ́ ti àwọn Haúsá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe Yorùbá, tó bá ti gbọ́ ọ̀rọ̀ kan, pàápàá jùlọ láyé mílíọ̀nù, ìjọ́ kejì ní Yorùbá máa bẹ̀rẹ̀ sí mú iṣẹ́ yẹn ṣe. Ìjọ́ kejì tí Babangida broadcast fóun cancel Oòduà ni wọ́n yan committee tó máa pín dúkìá àti gbèsè Oòduà, assets and liability. Ẹni tó fi ṣe alága committee tó máa pín yẹn, ọlọ́ndẹlẹ̀ fún wọn báyìí. Gbà yẹn wọ́n jẹ́ ọmọ ọba, wọn tí ì di ọba ìlú Ìjẹ̀ṣà gbà yẹn. Wọ́n jẹ́ MD báǹkì ni àwọn náà ní gbà yẹn. Wọ́n jẹ́ Prince Ọládélé Ọláṣòwò. Ìjọ́ kejì ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ tó ń pín Oòduà gẹ́gẹ́ bí general manager corporate affairs Oòduà. Mo ní láti pe àwọn ẹgbẹ́ mi ní NNDC Kaduna pé sẹ́yìn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí decree broadcast Babangida. Wọ́n ní ẹ̀yin Yorùbá, ẹ̀yin lè mọ̀, àwọn ò kì í ṣiṣẹ́ tàwọn bẹ́ẹ̀, àwọn ò kì í gbọ́ broadcast television àti rédíò, àwọn ò kì í fi ń ṣiṣẹ́, àwọn ò dẹ̀ kì í wo kọ́tọ́kọ́ pé the secretary to the military government must write them a memo táwọn máa ṣe lórí. So ẹ bẹ̀rẹ̀ iṣẹ́, wọn láwọn ò bẹ̀rẹ̀. Ah, mo ṣe fóònù Báṣọ̀run Abíọ́lá ni pé ẹjọ́ sà, mò ń bọ̀ wá rí yín. Mo bá gbọ́kọ̀ bá korí sí Ìkẹjà ńlẹ̀ o. Ó yọjú sí mi ní 12:20 a.m. jọ́nà pé, "Lẹ́kọ̀ọ́ sà, kí ló dé?" Ó ní, "Kí ló dé?" Mo ní, "Ah, ọ̀rọ̀ Oòduà ni mo bá wà, kò ń ṣe personal. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pín iléeṣẹ́ okòwò Oòduà lórí broadcast tí ọ̀rẹ́ yín ṣe, ṣùgbọ́n wọn ò lift finger kankan ní Kaduna o." Ó ní irọ́ ni. Excuse, ṣé bóun ni mo wá ẹ fóònù. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní fóònù Babangida lórúkọ yẹn ni wípé tí wọn ò bá ti lè disband Northern New Nigeria Development Corporation, NNDC, nǹkan kò gbọdọ̀ ṣẹlẹ̀ sí Oòduà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, bí Oòduà ṣe escape ni, torí èmi ò mọ nǹkan tí Yorùbá fi ṣe àwọn ẹ̀yà yòókù Nàìjíríà.
Nǹkan tá a fi ṣe wọ́n jẹ́ ó clear.
Tọ́ bàbá, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ dúró níbi tí ẹ má bínú. Mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan kó tó di pé màá pè àwọn Bánjí Akíntóyè ni, torí pé ẹ sọ àwọn ọ̀rọ̀ kan eléyìí tí ó sì ń gba omijé lójú mi níbi tí mo dúró sí yìí. Tí n bá padà díẹ̀ sẹ́yìn ni wípé orílẹ̀-èdè tilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí n pè nílẹ̀ Yorùbá, láyé Awólọ́wọ̀, wọ́n gbé nǹkan ribiribi pé wọ́n ń yá ìjọba àwọn Haúsá lówó láyé ọjọ́ òun.
No, Federal Republic of Nigeria.
Federal Republic of Nigeria ni wọ́n ń yá lówó láyé ọjọ́.
Wọ́n san salary federal workers.
Wọ́n bá wọn san salary.
Wọ́n yá wọn lẹ́ẹ̀mejì.
Lẹ́ẹ̀mejì, ẹ ṣe.
Yẹ.
Ọmọ Haúsá ló tún wá lọ ta Cocoa Industrial Area, ó lọ́ọ́ fi yáwó, ó tà á.
Cocoa Industries Limited.
Industry Limited, ó tà á.
Garuba Lawal lórúkọ ẹ̀.
Garuba Lawal lórúkọ ẹ̀, ó tà á dànù. Ohun tí Awólọ́wọ̀ fún kòkó tí wọ́n fi ṣe lábẹ́ Oòduà Investment.
Ó lo papers wa, ó lọ fi yáwó ní bank. Ṣùgbọ́n bá a ṣe ń sọ, mo gbọ́dọ̀ quickly dárúkọ late Ọ̀túnba Muhammed Jọbí Fẹ́lẹ́.
Àti board wọn, àwọn ni wọn ò jẹ́ kí àwọn Haúsá ra Oòduà.
Ó mà ṣe o.
Ọ̀túnba Mohammed Aliu Jọbífẹ́lẹ́, ọmọ Kàrẹ́ Àkókò ni wọ́n, àti board wọn, gbogbo nǹkan tí àwọn Joe Garba tán rà, gbogbo èyí tí mo ní ẹnìkan lọ fowó wa, Cocoa Industries Limited, gbogbo ẹ̀ ni wọ́n gbà padà.
Ó dà, iṣẹ́ bàbá, ṣé wọ́n sì ń bẹ dì sí i àbí wọ́n ti parẹ́?
Mo kúrò ní iléeṣẹ́ Oòduà ní 20 years ago voluntarily, so ẹ má jẹ́ ń dá yín lóhùn tó máa bọ́ sí òtún bá ń tẹ́ mi mọ bọ́n ṣe ń ṣiṣẹ́ wọ́n bẹ̀ mọ́. Mo ti kúrò mẹ́ẹ̀ 20 years ago, but gbogbo nǹkan tẹ́mi náà ń kà, tá à ń gbọ́, tá à ń rí, ẹ jẹ́ n sọ pé wọ́n sì wà bẹ́ẹ̀, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀, but mi ò fọwọ́ sọ̀yà.
Kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ pé wọ́n sì wà ń bẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ tí a rí functionality wọn, tá a rí ojúṣe wọn mọ́ ńlẹ̀ Yorùbá, mo wá fẹ́ kẹ́ bá mi dáhùn béèrè mi padà.
Mo rò bẹ́ẹ̀.
Kí ni n tí mo wá béèrè? Ẹ ti bá mi yẹn, ó lè tó túmọ̀ sí wípé ọjọ́ ọ̀la Yorùbá, ọjọ́ ọ̀la ọ̀dọ́, ọjọ́ ọ̀la àwọn ọmọ yín àti àwọn ọmọ ọmọ yín ńlẹ̀ Yorùbá ó mẹ́ẹ̀. Kí sì ni ọ̀nà àbáyọ?
Ẹ ṣe. Mo sọ fún ẹ àti gbogbo àwọn bàbá, ìyá, ọmọdé, àgbàlagbà tó ń gbọ́ ètò pé mo ṣe press secretary àwọn governors old Ọ̀yọ́ State. Ntọ́pọ̀ ní old Ọ̀yọ́ State ní present Ọ̀yọ́ and Ọ̀ṣun State, from Chief Bola Ige to General Ọládàpọ̀ Pópóọlá to late Brigadier General Olú to late Brigadier General Ọ̀rẹ́sànyà. Ohun tí mo rí ni pé bí wọ́n ṣe dá àwọn bọ́lọ̀ ṣe dá ẹ̀yà Haúsá, Ìgbò, tó bá ń sọ̀rọ̀, wàá rò pé wọ́n ń jà ní. Professor Chinua Achebe, kọ́lọ́n kó fọ̀run kẹ́, ìwé tó kọ last, ó pè ní There Was a Country. Nínú ìwé yẹn, ó sọ pé characteristic àwọn Ìgbò lòun náà, ó ní táwọn bá ń sọ̀rọ̀, ẹni tó bá wà ń ta rò pé àwọn ń jà ní. Torí forcefully náà máa ń sọ̀rọ̀, ariwo. So ohun tí mo ṣàkíyèsí ni pé àti Haúsá àti Ìgbò, torí bọ́n ṣe máa ń sọ̀rọ̀, pàápàá jùlọ tán bá pé ọ̀rọ̀ yẹn ká wọn lára, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá wọ́n á máa tọ̀ ara wọ́n, máa ń ṣojo, wọn ò lè gbéná kojú wọn. Àwọn tí gbọ́ nǹkan tí bàbá professor tó ń sọ lẹ́ẹ̀kan tèmi rẹ̀ sọ, ó ní ọmọ obìnrin Yorùbá, ọmọ ọdún 9, ó ló máa dúró tandi tó bá róyìnbó, àwọn ẹ̀yà míì wọ́n á ti sá lọ. So ọjọ́ iwájú Yorùbá, ìbéèrè tó béèrè nìyẹn o, àbí?
Ó dáa, ẹ ṣe, ẹ jẹ́ kí n gbà bẹ́ẹ̀. Ẹ ṣe gan ni. Gẹ́gẹ́ bí mo sọ wípé a nígbà náà wò torí pé ká tún lè rí yín gbé wá ní ọjọ́ míì, pétò yìí kò ní ju wákàtí kan lọ. Wákàtí kan wa náà ó sì ti pé báyìí. Nígbà tí màá lọ padà sọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè, àwọn ni wọ́n bá wa dáhùn ìbéèrè eléyìí tí ó gbẹ̀yìn ètò yìí, tí Dr. Sabi tí wọ́n jẹ́ alága wa, tí wọ́n ó sì dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín pé ẹ wá. Ẹ jẹ́ kí n padà sọ bàbá, sọ̀rọ̀ bàbá ni wọ́n bá wa dáhùn ìbéèrè eléyìí tí ó kẹ́yìn ètò yìí tí a fi pàṣẹ ètò yìí láì nígbàrà wa ní àkókò. Bàbá Professor.
Ọwọ́ tí ẹ̀yà Nàìjíríà àbí àgbáyé, ọwọ́ tó bá gbé ní kí Yorùbá náà ẹ gbé padà fún wọn. Ẹ má bẹ̀rù, ẹ má ṣojo.
Ẹ ṣeun gan sà. Ẹ ṣeun.
There Was a Country, There Was a Country. That was the last book by Professor Chinua Achebe. Ló sọ pé àwọn máa ń sọ̀rọ̀ pẹ̀lú ohùn líle. Èmi wàá mọ nǹkan tí Yorùbá fẹ́ máa gbọ́ tẹ́wàá máa ẹ̀yin ọ̀dọ́ ẹ máa gbọ́. Èmi ò support pé kẹ́ ẹ lọ jagun, mi ò dẹ̀ ní kẹ́ ẹ lọ gbé àdá àti ọ̀kọ̀, ṣùgbọ́n ọwọ́ tí ẹ̀yà bá gbé, ẹ̀yà Nàìjíríà bá gbé yọ sí yín, Ẹgbẹ́ yọ sí wọn padà.
Ẹ ṣeun gan ni bàbá, ẹ ṣe àdúpẹ́, àgbà òjẹ̀yìn dà. Yorùbá náà sọ wọ́n ní lówe lówe báyìí làlúlẹ̀ àgìdìgbò, wọ́n ní ọlọ́gbọ́n a máa jó, wọ́n ní ọ̀mọ̀ràn a sì máa mọ̀. Ẹ̀yin àgbà ẹni àbọ̀rọ̀ ò tó fún ọlọ́gbọ́n. Akínyìn bàbá wa olóyè Chief Lékan Àlàbí Máyẹ̀ ti ilẹ̀ Ìbàdàn, àwọn ni wọ́n ti ń bẹ pẹ̀lú wa láti àtàárọ̀. A dẹ̀ sọ pé ètò yìí kò ní ju wákàtí kan lọ, ká tún lè rí wọn gbé wá lọ́jọ́ míì, nítorí wípé ọgbọ́n ń bẹ nínú omi àmú wọn tá a fẹ́ mu. Torí ní tèmi ò gbọ́ rí láyé ni pé Yorùbá aya Nigerian government lówó. Mo gbọ́ fún ìgbà àkọ́kọ́ lónìí, mi ò sì gbọ́ nùtàn wípé
Federal government headed by Tafawa Balewa.
Bí ẹ bẹ́ẹ̀ Tafawa Balewa, bẹ́ẹ̀ ni sà, mo ti kọ́lẹ̀ náà, mo ti kọ́lẹ̀ lẹ́ẹ̀mejì láyà wọn lówó.
Twice.
Bẹ́ẹ̀ sì ni mi ò sì gbọ́ nùtàn wípé ẹ kókó industrial pé ọmọ Haúsá tà á, ó fi yáwó. Mo tún gbọ́ for the first time.
Garuba Lawal.
Garuba Lawan, mo ti kọ́ síbẹ̀ náà, Garuba Lawan, mo tún gbọ́ for the first time. Lẹ́yìn tó jẹ́ wípé bàbá ẹ tún sì ń bọ̀ padà lórí ètò wa lẹ́ẹ̀kan sí i láti mọ ìtàn Yorùbá, láti mọ ibi tí Yorùbá ti bẹ̀rẹ̀.
Ẹ pè mí Yín wà.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan ni, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí n padà sọ̀rọ̀ bàbá, torí bàbá wa Bánjí Akíntóyè wọ́n á bá mi kí yín, lẹ́yìn náà á wà béèrè béèrè tó gbẹ̀yìn lọ́dọ̀ bàbá Bánjí Akíntóyè. Ẹ jẹ́ kí n padà sọ̀rọ̀ bàbá wa Bánjí Akíntóyè. Bàbá, ẹ káàbọ̀. Bàbá wa Lékan Àlàbí, ẹ bá wa kí wọn. Lẹ́yìn ìgbà tí bàbá wa kí wọn tán, bàbá, ìbéèrè mi wá ní bàbá wa Lékan Àlàbí ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ eléyìí tí ó wú wa lórí, tó sì jẹ́ pé ó yẹ kí ìran Yorùbá, ó yẹ ká ní àkọọ́lẹ̀ fún irú àwọn ìtàn báyìí, nítorí pé àwọn ìtàn tó yẹ kí á bá ńlẹ̀ Yorùbá tí ò yẹ ká gbàgbé òun náà ni. Ṣùgbọ́n lápò ọ̀dọ̀ tiyín eléyìí tí yóò máa jẹ́ ìbéèrè tá a fi máa kúrò lórí ètò tòní, nígbà tí wọ́n bá wa kí wọn tán, bàbá ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ìbéèrè mi wá rèé: kí ni àmọ̀ràn tí ẹ fẹ́ gba ọmọdé àti àgbà ilẹ̀ Yorùbá lórí ipò tá a jọ wà nílẹ̀ Nàìjíríà lónìí, àti ọ̀nà wo ni Yorùbá fi lè bọ́ lọ́wọ́ ọ̀tá alé àti ọ̀tá òde? Bàbá wa Lékan Àlàbí sọ wípé àti Yíbò àtàwùsá, tá a bá wò wọ́n, wọn ò fẹ́ràn Yorùbá, nítorí pé ní tí Yorùbá gbé dání, ní tá a gbé dání, débi pé àwọn Britain mọ̀ pé ẹ̀yin funfun, ẹ̀yin wọ̀nyí, kílẹ̀ ń wò, àwọn Western ló ti ń lọ́mọ yín lọ́wọ́ yìí. Ìyẹn ni pé àwọn kò fẹ́ràn wa. Ṣùgbọ́n ìran Yorùbá, àárín ọ̀tá la ti ń rìn, àárín ọ̀tá la ti ń jẹ, àárín ọ̀tá la ti ń mu. Kí sì ni ọ̀nà àbáyọ tá a fi bọ́? Torí pé Olódùmarè tó dẹ̀yìn méjèèjì sí, ó fẹ́ kẹ́ ẹ tọ́ wa sọ́nà, ó fẹ́ kẹ́ ẹ fi wá mọ̀nà, ó fẹ́ kẹ́ ẹ sọ fún wa bá ṣe rìn tá a sì fi ní fẹsẹ̀ kọ́ ni. Ẹ ṣé pọ̀, bàbá.
Mo dúpẹ́, mo dúpẹ́, ọmọ mi, ẹ ṣé. Ẹ ṣe rí àwa Yorùbá, àwọn Amẹ́ríkà kan máa ń sọ pé sleeping with the enemy, àwọn ọ̀tá là ń bá gbé, tá à ń yọ̀ wípé a wà ní country kan. Láti bẹ̀rẹ̀ tán dẹ̀ ti dá Nàìjíríà ló ti rí bẹ́ẹ̀. Nígbà tí àwọn òyìnbó máa fi dé, àwa ti di ọ̀mọ̀wé. Àwa Yorùbá a ti ń produce university graduates in 1860s, lawyers, doctors, engineers and so on, kóyìnbó tó wá.
Shapara Williams, the first lawyer in Africa.
Bẹ́ẹ̀ ni, tó bó ṣe rí nìyẹn. Nígbà táwọn òyìnbó dé, ó kọ wọ́n lọ́minú wípé àwọn ará bíi ti mọ̀wé bíi tiwa náà. Àwọn bàbá wa tiẹ̀ dá organisation kan sílẹ̀ tó ń pè ní Yorùbá National Cultural Nationalism, tó jẹ́ pé àwọn èèyàn wá ní newspapers l'Ékòó tí wọ́n máa bú àwọn òyìnbó pé ẹ better ju àwa, torí àwọn òyìnbó wa ń gbà yẹn, wọ́n fẹ́ máa sọ pé ẹ gbogbo èèyàn dúdú ló gọ̀ ní òmò kankan, they are morally inferior and so on. Àwọn Yorùbá kò wọ́n lójú pé rárá o, a kì í ṣe arú wọn yẹn. So ìgbà wọn yẹn àwọn
Baba, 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 the first female doctor, medical doctor, the African the first female African, Mama Abimbola Awoliyi Ọbaláàfin.
Bẹ́ẹ̀ni, bàbá wa ṣe, that's the truth. A yàtọ̀ So by the time táwọn òyìnbó máa dé, àwa ti kọjá ẹni tí wọ́n ń pè ní black people tí ò mọ nǹkan kan. Àwa, we were already an educated nation, and we were telling the white people that in our newspapers in Lagos. Àwọn òyìnbó wá decide wípé, well, the only way tí àwọn fi lè rí tí wọ́n jẹ ní country yìí, because àwọn exploit country ni, kí wọ́n wá dá country sílẹ̀, àwọn wá exploit ni. The only way tá a fi lè exploit a country yìí is a gbọ́dọ̀ keep àwọn Yorùbá yìí down. And kí náà dẹ̀ ṣe láti fi keep wa down? Èkíní, láti educate, láti sọ fún àwọn yòókù, àwọn ẹ̀yà yòókù pé àwọn Yorùbá yẹn, èèyàn burúkú ni wọ́n o, àwọn nìkan ló mọ gbogbo nǹkan ló mọ, ẹ yẹra fún wọn o, ẹ bẹ̀rù wọn o, ẹ má jẹ́ kán gba bí ìmọ̀ wa lọ́wọ́ o, ẹ má jẹ́ kán gba ìlú yín mọ́ yín lọ́wọ́ o. So àwọn ló ti plant the hatred of the Yorùbá people sí àárín àwọn gbogbo ẹ̀yà. Azikiwe, for instance, the first Igbo man to become a university graduate. Nígbà tó ń bọ̀ nílé láti Amẹ́ríkà ní 1933, wọ́n dá dúró ní London. Ibẹ̀ náà ti sọ fún wípé, farabalẹ̀ àbúrò, òótọ́ African nationalism, black man kẹ́nẹ́ kan, black power ló ń bá bọ̀. Ṣùgbọ́n nísìn dáadáa, àwa British authority a máa sọ ẹ́ di leader of the Igbo people. Nǹkan tá a dẹ̀ fẹ́ kó ṣe fún wa ní pé you must mobilize Igbo to oppose the Yoruba in everything. So they signed an agreement with him. They brought him back to Nigeria. Wọ́n bẹ̀ sí wá organize a tour of Igbo land fún àwọn DO ló ń ṣe chairman níbi tí wọ́n ti ń ṣe reception fún Azikiwe all over Igbo land. And they gave him money to start his newspaper. And the first thing tó máa ṣe nígbà tó dá bẹ̀rẹ̀ pépà yẹn ni pé kó bẹ̀rẹ̀ sí attack àwa Yorùbá. Gbogbo eléyìí tẹ́rí àwọn Ìgbò tó ń bú wálé ni wọ́n mọ origin trouble náà. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Wà á mọ́ra wa rí, àwa àtàwọn Ìgbò mọ́ra. Àwa Yorùbá là ń travel káàkiri Áfíríkà, á mọ Ìgbò, àwọn Ìgbò mọ̀ wá. Àwọn òyìnbó ló train wọn láti believe pé we are an evil people and they must always fight against us. Ibi tó ti bẹ̀rẹ̀ nìwọ̀nyẹn. Then
Bàbá, bí tẹ́ ẹ̀ parọ́ dé, WNTV bẹ̀rẹ̀ ní Saturday, 30th October 1959.
Bẹ́ẹ̀ni.
Oúnjẹ WNTV first in Africa. Zik ó lọ bẹ̀rẹ̀ Eastern Nigerian Broadcasting Television lẹ́yìn WNTV. Bàbá, ẹ̀ mọ̀ tó pe tiwọn, ẹ̀ mọ̀ tó pe torí WNTV jẹ́ first in Africa. Zik pé tiwọn ní second to none.
Yeah. Then ńgbà tí bàbá wa Awólọ́wọ̀ àtàwọn ẹgbẹ́ ẹ̀ tán dá ẹgbẹ́ ọmọ Odùduwà sílẹ̀ ní London, tán wá gbé wá sílé. Azikiwe ti dá Ìgbò National Union sílẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣáájú, 3 years before. Azikiwe wá announce wípé we are going to fight this ẹgbẹ́. We will fight them in the streets, we will fight them on the hills, we will fight them in the mountains, we will fight them on the coast, we will fight them in their homes, and so on. Nǹkan táwọn òyìnbó fẹ́ kó ṣe nìwọ̀nyẹn. Àtijọ́ yẹn làwọn òyìnbó ti ń fight wa in our homes everywhere. So we live among enemies. Then àwọn Fúlàní, àwọn òyìnbó decide wípé àwọn náà máa gbé Nàìjíríà lé lọ́wọ́ tán, and they rigged everything, constitution, boundary of the regions, and so on and so forth. And they rigged the 1959 election and made Balewa prime minister and relegated our own leaders to official opposition. Aha. But from then, láti 1959 yẹn láti bẹ̀rẹ̀ sí plan pé wọ́n gbọ́dọ̀ destroy ilẹ̀ Yorùbá yìí.
Táwọn bá destroy ẹ̀, wọ́n ní jẹ́ ká gbádùn. Àwa òyìnbó à ní lè exploit Nàìjíríà bá a ṣe fẹ́. Àwọn ẹ̀yin Fúlàní tá a gbéjọba lé lọ́wọ́, ẹ̀ ní gbádùn. Àwọn Yorùbá ti lágbára jù. Àwọn ló wá pe Akíntọ́lá sẹ́yìn tán, educate ẹ̀ pé you are a better person than Awolowo, you will be a better leader for the Yoruba people and for the Western Region and so on and so forth. Up to that point, they were working together smoothly. Unfortunately, bàbá wa Akíntọ́lá ó jẹ́ kán brainwash him into believing, and that's what caused the crisis in Yoruba land in 1962 to 65. Don't suspend the constitution in Western Region, suspend the elected government, sent Awolowo to prison, etc., etc. Kámàkà nǹkan tí ó wà nídìí ẹ̀ nìyẹn. We are in the middle of enemies. Àwọn òyìnbó ti kọ́ wọn ní kọ̀ọ̀kan pé kán hate wa, wọ́n lè ti hate wa, kò sí nǹkan tá a lè fi change ẹ̀. Wọ́n lè sọ síta, ṣùgbọ́n nǹkan tó wà lọ́kàn wọn nìyẹn. Àti Babangida o, àti Ahmadu Bello, àti Murtala Mohammed o, àti gbogbo wọn pátápátá, kò sí lè tó láti Yorùbá. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ẹni tó bá rò pé àwa Yorùbá a máa jókòó sí Nàìjíríà, ẹ jẹ́ ká lọ ṣe restructuring, ẹ jẹ́ ká lọ ṣe regionalism kan, you are deceiving yourself. The only solution tá a lè fún àwọn ọmọ wa, tá a lè sùn dáadáa in our graves, baba, the only gift tí irú àwa wọ̀nyí tá a lè fún àwọn ọmọ wa, tó jẹ́ pé a lè sùn peacefully nínú grave wa, ká gba country wọn fún wọn ká tó lọ. Ká gba country wọn fún wọn, kì í ṣe dandan ni ká wà nínú Nàìjíríà. Àwọn èèyàn bíi tiwa kan kàwé bíi tiwa tán, lọ́gbọ́n tán, mọ tán, oppose wa wọ̀nyẹn, kò yé wọn ni. Kò yé wọn. But we must gradually make them recognize wípé the Yoruba people are living with the enemy and we must get out is the only answer.
Gbogbo ètò ẹ̀ tí sọ látàárọ̀.
That's the answer. Tí ẹnì kankan bá sọ pé òun ní answer mìíràn, irọ́ pátápátá ni, kò sí nǹkan answer kankan. And that's why I'm so committed to the struggle. But I want to be able to say to my God, when I did not leave my people in slavery. I found them in slavery. I did not leave them in slavery. That's it. Bó ṣe jẹ́ nìyẹn, bàbá wa.
Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.